Wọ́n pe ẹnìkan ní Ọba Solomon lórí TikTok. Ó lóun fẹ́ ṣèdánwò, ẹ̀ ń bá pass, òun fún 1 million. Ó wá pe àwọn babaláwo, wòlíì àtàfà, kálukú wọ́n wà ń lọ sórí kinní rẹ̀. Ọba Solomon yìí, gbogbo èèyàn ló mọ̀ pé òun gan a máa pe ẹ̀ lọ́sìnwó ènìyàn. Ó lóun fẹ́ mọ bí àwọn èèyàn ṣe ní agbára sí. Ẹ̀ wá lọ́sìnwó lélẹ́yìn sí ọ̀wá ní làákàyè. Ó wá di kinní kan, ó ní kí wọ́n máa wádìí ẹ̀ wò. Ó kọ́kọ́ ṣe kan, ó dì í sínú bíi ike báyìí. Ó ní wọ́n máa dáfá sí, wọ́n máa ríran sí. Ẹ̀ ń bá rí, òun ó fún 1 million. Wọ́n wádìí ẹ̀, wádìí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wádìí ẹ̀, wọn ò rí. Ní tí ẹ wá rí ńgbà náà kọjọ́, ẹnìkan lọ́mọ ayò ní ẹnìkan nígbà ní. Ó wá da kinní yẹn wípé kinní òkòtó òkun, kinní ìsáwùrú tí wọ́n máa rí nínú odò, mẹ́rin rẹ̀ lọ́dàánú òkè. Ó ní wọ́n máa wò ó. Lẹ́yìn eléyìí, ó tún wá ṣèkan, ó tún mú nǹkan kan, ó tún fi sínú òkè rẹ̀. Ó ní àná ń bá gbàṣẹ́, òun fẹ́ mẹ́ńtọ́ lágbára. Bọ́ ọ bá ní confirm ògùn pòun, bọ́ ọ bá ní confirm mọ̀ yóò wọ́n mọ̀. Gbogbo kálukú tún ń jáde. Wọ́n wá ń dáfá. Ẹni tí ẹ̀ pa mí, ẹnìkan tó kọ́kọ́ dáfá. Ó ní ṣé babaláwo lẹ́yìn ìyún òní bẹ́ẹ̀ ṣé ẹ mọ fá dáadáa? Ó ní kódà bẹ́ẹ̀ bá rí èèyàn fi èèyàn ṣe sample fóun. Ọba ní ọ̀dà obìnrin kan ní ẹ dáfá fún. Èyí òun bá gbọ́ pẹ̀lẹ́ sánlẹ̀ bí wo ṣàkóso kan sí ni. Ó ní obìnrin yìí, ọrọ̀ ajé rẹ̀ ọ̀lọ́ déédéé, pé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, èèyàn fọ́ọ̀n bí èèyàn láàrin agbami èèyàn tí ń wò wọ́n lágbàáyé. Obìnrin ní ẹsìkìsà, irọ́ ni sà. Ó ní eku ń ké bí eku fóun, ẹyẹ ń ké bí ẹyẹ, toró òṣìṣẹ́ ìjọba lòun. Ẹni tí wọ́n máa sọ pé nǹkan ọ̀lọ́ déédéé fún lẹni tí bá ń tajà. Alálọ́ ọ̀làkójọ. Obìnrin ní kí lẹ fẹ́ pé òun ọ̀làkójọ, owó oṣù tó ń gbọ̀ òun fi ń ṣe dáadáa. Kí ló làkójọ tẹ́ ẹ fẹ́ kó wọ́n wá? Òun làkójọ. Ọba dàríyànjiyàn láàrin babaláwo àti ẹni tí wọ́n ń dáfá fún. Ẹ kábíyèsí Ọlọ́run, eyín ò bẹ́ẹ̀ ifá fi tì. Ọba Solomoni wa ni àní tó wà nù òkè, ẹ lọ wò wá. Gbogbo wọn wọ́n wò ó, wòlíì wò ó, igbá wò ó, àwò wò. Babaláwo kan níjẹ̀bújẹ̀ṣà, wọ́n wà lára àwọn tí máa ń sọ̀rọ̀ against àwọn tí ń dáfá lórí TikTok. Ó ní tí wọ́n ń pè ní Ifá awo, ó ní secret ní jẹ́ awo. Ó ní téèyàn bá ti á mú kó secret tó ti sọ di public, ó ní kì í ṣe awo mọ́. Ó ní wọn á ní babaláwo, bàbá oní secret, bàbá tàṣírí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹni ó fẹ́ béèrè nǹkan, àṣírí ni. Ẹni tí wọ́n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ náà, ẹni tó lè pàṣírí mọ́ ni. Ó ní ṣùgbọ́n kẹ́ ẹ má bàa rò pé babaláwo ò lè já ní ti ń bẹ nínú kínní. Ó ní wọ́n fọ̀hún ṣẹ́jú kan. Ọba ni wọ́n bọ̀ mọ́ pẹ̀lẹ́ ń wá. Ó di fàì, ọba nà ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀. Èkìtì ni bàbá tá a wí fi ń kífa. Ó ní tí ọba já, tí ọba ro, tí òfòlòlò fọ̀hún, n tí ń bẹ nínú ke tí ọba Sọlọ́mọ́nù mú lọ́wọ́, ó ní nǹkan pupa ní nǹkan ọ̀hún, tàbí ká pé n tó lè yíra padà tí ó di pupa. Kí ni téèyàn lè fi inú ke tí ó yíra padà tí ó di pupa? Èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n máa jáfa. Mo tún gbèdé fún àwọn babaláwo níjọ́. Gbogbo èèyàn wọlé ẹ ibẹ̀ silent. Àwọn tí ń wò wọ́n káàkiri àgbáyé fẹ́ lé 10,000. Ọba Sọlọ́mọ́nù bá sí kinní yẹn, nígbà tí ó sì tí ó mú jáde, ọba di bátìrì pupa lóòótọ́. Ariwo ta gèè, bátìrì lọ́ba Sọlọ́mọ́nù fi sínú òkè. Ṣé ẹ mọ̀ pé Ifá ọmọ nǹkan kan tí jẹ́ bátìrì láyé Ọ̀rúnmìlà? Kò sí bátìrì ńjọ́ náà, ṣùgbọ́n ó súnmọ́ pẹ̀lú pé nǹkan pupa, bátìrì pupa ló fi inú òkè n tó lè yíra padà tí ó di nǹkan pupa. Bátìrì lè yíra padà kọ́ tán náà. Wọ́n gbé fún ọkùnrin. Òkìkí kan ó dé bànìgbò. Ọba Solomon náà ló ń gbà fún. Ó ní ọ̀fà account number rẹ̀ kí gbogbo èèyàn máa dowó bò. Nígbà tá ìṣẹ́jú pẹ́, ẹ̀bọ̀ tọkùnrin ti gbà ti lé ní òbítíbitì mílíọ̀nù. Ọba Solomon ní ọ̀tẹ́ ńlọ́rùn tó. Ó ní ó sọ fún nọ́mbà rẹ̀ káàkiri àgbáláyé wípé confirm babaláwo lélẹ̀, ẹ̀ńtọ́ mọ́fá lélẹ̀, káwọn èèyàn lọ lè máa dáfá lọ́dọ̀ ẹ̀. Wòlíì lẹ́ni tó gbé ètò kalẹ̀ o. Ibi tí mò ń mọ̀rọ̀ mi bọ̀ òun ni pé bàbá Fáṣayọ̀ sọ nínú ọ̀rọ̀ tiẹ̀. Wọ́n ní kò sí ní tí fá ò lè rí. Ó ní aráyé rọrùn ní ifá. Ó ní ṣùgbọ́n níjọ́ tí Olódùmarè fẹ́ ṣèdánwò láàrin Ọ̀rúnmìlà àtàwọn àjẹ́, ó ní wọ́n wá fi ajá sí yàrá kan, wọ́n fi ológbò sí yàrá kan, wọ́n fi àgbá àgùntàn sí yàrá kan. Ó ní wọ́n fẹ́ ṣèdánwò wípé kí babaláwo ọmọ mọ̀ sọ pé ní tí òun sọ ẹ̀ àní confirm ni, pé lóòótọ́ Ifá máa pàṣẹ ni o, pé kò ní já, kò ní ro, kò ní fòlòlò fọ. Olódùmarè wá ní ọ̀dà ẹ wá dá fásitì tí ọ wà ní ìwọ wòlíì wá wò wá. Wòlíì rí i pé ajá ní bẹ ní yàrá, olóńgbò ní bẹ ní yàrá kejì, àgbá àgùntàn ní bẹ ní yàrá kẹta. Ó kú babaláwo àbọ̀rú ọgbọ́n pẹ̀lẹ́ sanlẹ̀. Ó ní ajá ní bẹ ní yàrá àkọ́kọ́, olóńgbò ní bẹ ní yàrá ẹlẹ́ẹ̀kejì, ó ní àgbá àgùntàn ní bẹ ní yàrá kẹta. Wọ́n wá pa àwọn ìyá mi òṣòròǹgà apẹran máhàágún olókìkí òru.
Wọ́n lẹ́yìn ìyá mi òṣòròǹgà kí ní bẹ́ yàrá mẹ́tẹ̀ẹ̀ta. Ìdánwò dé, àwọn ìyá mi sì fẹ́ gba first ńjọ́ náà, táwọn náà bá follow ń tọ́ wà ńlẹ̀.
Wọ́n tún ti di pé Ọ̀rúnmìlà náà wí bẹ́ẹ̀. Wọ́n ti di pé wòlíì náà sọ. Àwọn ìyá mi òṣòròǹgà, wọ́n ní kí àgbá àgùntàn tí ń bẹ yàrá kẹta kó máa lọ yàrá àkọ́kọ́. Ìjọ yẹn ni àlùpàídà bẹ̀rẹ̀ tí wọ́n máa pè ní májíìkì idán. Wọ́n gbá yàrá aláàkọ́kọ́ fà á, wọ́n nawọ́ sí wípé ẹ ṣe àgbá àgùntàn lẹ́ẹ̀bà ń bẹ̀. Nígbà wọn ó sì wọ́n bá àgbá àgùntàn ń bẹ̀. Wọ́n ní yàrá ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Wọ́n ní kí ajá ọmọ wà ní yàrá ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ti yàrá ẹlẹ́ẹ̀kejì, wọ́n bá já ń bẹ̀. Wọ́n sí yàrá kẹta, wọ́n wá bá olóńgbò ń bẹ̀. Níjọ́ náà.
Ni wọ́n sọ fún wọn pé àwọn àgbàlagbà máa pa kádàrá dà o. Ẹ ń bá ní kádàrá mi kò sẹ́ni tó lè yí padà. Àwọn àgbàlagbà máa pa kádàrá dà. Bí wọn ò bá sì padà, wọn a máa fọwọ́ aago ẹ̀yìn. Mercedes tọ́lọ̀ ń ti kọ́ mọ́ ọ pé oògùn at the age of 30. Wọ́n wàá jó di 75 nígbà tó ní lè gbádùn rẹ̀ dáadáa mọ́ tó máa tẹ̀yìn. Àwọn aago fífẹ̀ ẹ̀yìn náà wọ́n padà náà ni. Kí ló fi jẹ́ pé ẹ̀yin babaláwo ẹni nam, ẹ̀yin àfáà tí ń wo yẹn rìn onísàábù, àtẹ̀yin wòlíì, ẹ má mọ fa confidence sọ̀rọ̀. Ó fa confidence ló kó bá yín lórí ọ̀rọ̀ Tinubu. Ẹni ò ní wọlé, ẹni bọ́ wọlé wọn ò ní gbé fún. Ẹlòmíín ní wòlíì tóun ń ṣe tí ọba wọlé, wọ́n padà lọ di babaláwo, wọ́n mọ̀ bọ́fà. Wọ́n padà lọ bí lẹ́yìn ìgbà Tinubu wọlé. Tinubu tẹ́ ẹ mọ̀ ní òní wọlé lọ́wọlé, ó ní let wait and see. Sẹ́yìn lọ́kàn ni àbíkẹ́ lọ́ọ́ fáríkẹ́ mọ̀ bọ́fà. Ó fa confidence yẹn ìlọ́fẹ́ pa àwọn èèyàn àti wòlíì ni àtọ́nímọ̀. Ọlọ́run já ráǹkì wọn nípa ọ̀rọ̀ Tinubu. Ó náà ló sì fà á ní ìsìn. Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ kó bá àwọn èèyàn yín. Òfin tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí, wọ́n ti sọ wípé wọ́n gbé gbìmọ̀ kan dìde. Gbogbo ẹ̀ ń bá fẹ́ ṣèṣọ́jí nílùú kan ní ẹ kọ́kọ́ lọ apply l'Àbújá. Ẹ mọ̀ pé nǹkan tó jáde mọ̀ máa sọ fún yín. Ńgbò wọ́n yọ subsidy lórí epo, ọkọ̀sẹ̀ mélòó mo ti ṣàlàyé ẹ̀. Kẹ́ńjọ́ náà tí mò ń sọ wọn sọ̀rọ̀ dọ́là fún yín. Ẹ bá bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀. Tuntun tẹ́ tún gbọ́. Ẹ mọ̀ gba license tax free tí wọ́n ń pe ṣọ́ọ̀ṣì, tí wọ́n ń pe sọjí, tí wọ́n ń pe gbogbo ẹ̀. Àtẹ̀yìn aláàfáà tẹ́ ń ṣe mọ́lúdì, ó gbé kúrò ní tax free. Orí site ó ní gbogbo àwọn nǹkan yín wà tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n lẹ̀ yóò lẹ̀ fi fẹ́ bẹ́kùn bẹ́kùn. Ọlọ́run má jẹ́ kó bá wọn yòókù. Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn mọ bí ẹ̀mí gbélé pin. Problem táwọn wòlíì ní àtàwọn àáfàá àtàwọn babaláwo, problem tẹ́ ẹ ní ẹjẹ́ ń sọ fún yín. Báwọn alákọ̀wé ṣe manage iṣẹ́ wọn táṣìírí wọn ò fi tú, ẹ̀yin ọ̀ manage iṣẹ́ yín. Ìdí ni wípé bẹ́ẹ̀ bá lọ hospital, wọn á ní dókítà tí ń to eegun, ọjọ́ Tuesday ní máa wá. Ẹ wá pàdé ẹ̀ ńjọ́ Tuesday. Dókítà ọlọ́pọlọ, ọjọ́ Monday lòun máa wá. Babaláwo míì wà tó jẹ́ pé nípa tó yẹ kó specialize lé lórí ni pé kó máa ṣe àgbo fáwọn èèyàn tó mọ oríṣiríṣi àgbo àrùn. Kò sí ibi téèyàn ò ti lè lówó lórí àgbo apàrùn yìí, ó lè di mílíọ̀nìà láti bẹ̀. Ṣùgbọ́n òun náà sọ wípé ní a bá ń sọ̀rọ̀ babaláwo tí ń kífá, ọ̀gá lòun. A bá ń sọ̀rọ̀ babaláwo tí ń sa ifá, ọ̀gá lòun. Gbogbo ẹ̀ kéèyàn sì specialize lé lórí. Bàbá Fáṣayọ̀ ló jẹ́ àmọ̀ wípé speciality oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ náà lẹ́yìn wòlíì, bẹ́ẹ̀ náà làwọn àáfàá. Ibi tó o bá mọ̀ ni kó o dúró mọ́, má lọ bí agbára rẹ̀ ọ̀ka. Mọ́ láìkí ọba Sólómọ́nù, ó lóun ò ríran o, ó lóun kì í wo físàn, òun ò ríran. Àná yẹn tí wọ́n ń dáfá tí wọ́n ń ṣe lọ́dọ̀ ọba Sólómọ́nù la mọ̀ pé àwọn nǹkan kan wà general tó yẹ pé tí wọ́n bá sọ pé ọ̀làlàkàlà ọ wà general, ẹni tí ọba kú ọ̀làlà, eku òkè bí eku, ẹyẹ òkè bí eku, pẹ̀lú economy tó wà ń ta ẹ̀, ọ wà general. Kò sí bẹ́ẹ̀ yẹn ń gba 1 million lóṣù, eku ò ní ké bí eku lásìkò yìí torí ìdájú owó rẹ̀ epo ni ó fi máa rà. Pé ọ̀ lákòjọ. Níbo ló ti fẹ́ lákòjọ láyé ìjọba tí wọ́n yọ subsidy kúrò lórí epo?